Ẹ káàbọ̀ sí orí àkọ́tún ètò GCK ojoojúmọ́. Ó jẹ́ ètò tí ó máa ń ṣe àfihàn agbára Ọlọ́run àti ìfisójúṣe agbára rẹ̀ ńlá níbi ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì. Lónìí, a fẹ́ wo ìwàláàyè Ọlọ́run. Òǹkọ̀wé kan tí orúkọ rẹ̀ ń jẹ́ T.S. Eliot ló sọ báyìí wípé ó máa ń wáyé nígbà míì kí ènìyàn kan ní alábàárìn tí kìí ṣe ẹlẹgbẹ́ rẹ̀ tàbí ojúgbà rẹ̀. Òótọ́ gidi leléyìí. Àbí kí lèèyàn bá sọ nípa èdè Yorùbá tí orúkọ èèyàn bíi Àjàyí Crowther yóò gbẹ̀yìn? Ẹ ṣe àwò. Kí ni ká sọ ti ọ̀rẹ́ òtítọ́ yìí sí? Ọ̀rẹ́ tí ó fẹ́ wa kí àwa tí ò tó mọ̀ rárá rárá. Ìwàláàyè Ọlọ́run kò fìgbà kankan farasin rárá o. Jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé W.F. Kúmúyì bí wọ́n ti ń fi ọ̀rọ̀ òtítọ́ yìí yé wa síwájú sí i.
Lẹ́tà tó kàn nínú ìgbàlà yẹn òun ni jíjẹ́ aláìlẹ́ṣẹ̀, aláìlẹ́ṣẹ̀. Báyìí, tí wọ́n bá ń fa wàhálà níbì kan, wàá jẹ́ ẹni tí ò lọ́wọ́ sí i. Tí wọ́n bá ń pín nǹkan, tí wọ́n ń tú ẹbí ká nínú ẹbí wọn, táwa wá bẹ́ẹ̀ wá sọ wípé mo ti nígbàlà, ọwọ́ mi ò sí níbẹ̀, mo jẹ́ aláìlẹ́ṣẹ̀ sí nǹkan yìí, mi ì sí nínú ẹni tí ń dẹbi ẹlòmíràn rú. Tí wọ́n bá ń da ìlú rú ní ibi iṣẹ́, tí wọ́n ń fa wàhálà, báwo ni wọ́n kọ́ ìwọ kọ́ ipa wo ló kó nínú rẹ̀? Wípé aláìlẹ́ṣẹ̀ ni mí o, mi lọ́wọ́ sí o. Báyìí ọmọ Ọlọ́run mi ni mo jẹ́ báyìí, n kì í fa wàhálà fún ọ̀gá kọ́gà, fún gíwá iléeṣẹ́, fún adarí kádarí, fún adarí ilé ẹ̀kọ́. N kì í fa wàhálà fún ẹnikẹ́ni, fún ẹbíkẹ́bí kankan mọ́. Nítorí náà, àwa rí àìlẹ́ṣẹ̀ tí a bí nípasẹ̀ ìhìnrere. Wọ́n sọ fún wa nínú orin Dáfídì orin 19, 19, ẹsẹ̀ 7, ó ní òfin Olúwa pé ó ń yí ọkàn padà, ẹ̀rí Olúwa dáni lójú, ó ń sọ òpè di ọlọ́gbọ́n. Eléyìí nísinsìnyí òun ló sọ wá di òmìnira pátápátá tó mú wa jẹ́ aláìlẹ́ṣẹ̀. Wo ẹsẹ̀ 13, ẹsẹ̀ 13, 13, ó ní fa ìránṣẹ́ rẹ sẹ́yìn pẹ̀lú kúrò nínú ẹ̀ṣẹ̀ àìkíyèsára, má sì jẹ́ kí wọn kí ó jọba lórí mi. Nígbà náà ni èmi yóò dúró ṣinṣin, èmi yóò sì ṣe aláìjẹ̀bi, aláìjẹ̀bi, aláìjẹ̀bi nínú ẹ̀ṣẹ̀ lánàá. Lẹ́tà tó tẹ̀lé ó ní ìgbọràn tó dúró lórí ìwé atọ́ni rẹ̀. Ìwé atọ́ni fún Kristẹni òun ni Bíbélì. Ìwé atọ́ni tó ń darí wa lọ sí ọ̀nà ọ̀run òun ni Bíbélì. Báyìí, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run onígbàlà, ìgbàlà tó ní yìí ó túmọ̀ sí pé ó máa jẹ́ olùgbọràn tó dúró lórí ìwé tó ń darí wa lọ sí ọ̀run. Nínú Róòmù orí 6 ẹsẹ̀ 17. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run tó yẹ pé ẹ̀yin nígbà kan tí ẹ jẹ́ ẹrú ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n nísinsìnyí a ti jẹ́ kí ẹ ti jẹ́ olùgbọràn, olùgbọràn láti inú ọkàn wá kúrò nínú ẹ̀kọ́ tí a ti fi lé yín lọ́wọ́. Ẹ̀kọ́ yìí wá láti inú Bíbélì, òdodo, ìgbé ayé funfun, ìgbé ayé tí a lè fi sí ìṣe, ìgbọràn tí a lè fi sí ìṣe ṣe. Báyọ̀ wá sọ wípé o jẹ́ olùgbọràn fún ẹ̀kọ́, o sì gbọ́ràn láti inú ọkàn wá. Ẹwọ ẹsẹ̀ 18, 18, ó wí pé bí a ti sọ yín di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀, òmìnira tó fi fún wa, ó jẹ́ òmìnira bọ́ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ẹ̀yin wá di ẹrú òdodo. Báyìí, lẹ́tà tó tẹ̀lé ó túmọ̀ sí àìgbọràn tí a tì sóde, àìgbọràn tí a tì sóde pẹ̀lú ìwà bí Ọlọ́run. Orí kunkun yóò fẹ́ wọlé wá, ìfẹ́ inú ara ẹni yóò fẹ́ wọlé wá. Ṣùgbọ́n báyìí mo ti nígbàlà, báyìí a ti sọ mí di ọ̀tun, báyìí ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá a ti fagilé, nítorí náà kò sí àìgbọràn mọ́.
Tó o bá ti jẹ́ ojúlówó ọmọ Ọlọ́run, ìwà àìgbọràn orí kunkun yóò yí padà nípasẹ̀ ìwà bí Ọlọ́run. Jákọ́bù orí 1 ẹsẹ̀ 18. Jákọ́bù orí 1 ẹsẹ̀ 18. Nípa ìfẹ́ ara rẹ̀ ni ó fi ọ̀rọ̀ òtítọ́ bí wà yẹn pé ó dàtún bí, kí àwa kí ó lè jẹ́ bí àkọ́so àwọn ẹ̀dá rẹ̀.
Àwọn kókó mẹ́ta tí a kò lè ṣánkó dí ló jẹ jáde nínú ìwàásù yìí. Ohun àkọ́kọ́, ìrere máa mú ìdáláre wá fún olúkúlùkù ọkàn tó bá wá. Èkejì, ìgbọràn ní ìlànà tí a gbọ́dọ̀ tẹ̀lé. Ohun ẹ̀kẹta tó yẹ ká kíyèsí ní eléyìí: ìwà bí Ọlọ́run máa ń pa ìwà òpè run pátápátá ní ayé ẹni. Àwọn àṣírí ilé onígbàgbọ́ ni mò ń sọ fún wa yìí.
Ní ẹsẹ̀ 19, ó wá sọ fún wa wípé ẹ̀yin ará mi olùfẹ́ ọmọ Ọlọ́run, jẹ́ kí olókólókò kí ó yára láti gbọ́, kí ó lọ́ra láti sọ̀rọ̀, kí ó lọ́ra láti bínú. Ẹsẹ̀ 20, nítorí ìbínú ènìyàn kì í ṣiṣẹ́ òdodo Ọlọ́run. Ẹsẹ̀ 21, ẹsẹ̀ 21, 21. Nítorí náà ẹ fi gbogbo ẹ kọ̀ sílẹ̀, ẹ fi sílẹ̀, ẹ tì sẹ́gbẹ́ kan, jẹ́ kí ògiri ìkìlẹ̀ kan kó wà láàrin ìwọ àti ẹ̀. Nítorí náà ẹ fi gbogbo èrí àti búburú àṣeléke lélẹ̀ ní apá kan, kẹ́ ẹ sì fi ọkàn. Tó bá sọ wípé o ti nígbàlà nínú ilé, nínú ẹbí, níbi iṣẹ́ rẹ, lópòpónà, níbikíbi tó wù kó bá ara rẹ, ohun gbogbo tí í ṣe èrí la gbọ́dọ̀ ti mú kúrò pẹ̀lú ìwà bí Ọlọ́run. Nítorí náà ẹ fi gbogbo èrí àti búburú àṣeléke lélẹ̀ ní apá kan, kí ẹ sì fi ọkàn tútù gba ọ̀rọ̀ náà tí a fi gbìn tí ó lè gba ọkàn yín là. Eléyìí ni ìgbàlà. Eléyìí ni ìtumọ̀ ìgbàlà. Eléyìí ni àbáyọrí ìgbàlà. Eléyìí ni ìrírí ìgbàlà. A fẹ́ gbé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ti Kristi nípa ìgbàgbọ́. Bí a ó bá sì gbé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìgbàgbọ́ yìí, a ó tẹ̀síwájú láti inú ìgbàlà sí ìsọdi mímọ́.
Ní báyìí, gbé ìdánwò rẹ tì sẹ́gbẹ̀ẹ́ kan, gbé ẹ̀ṣẹ̀ rẹ tì sẹ́gbẹ̀ẹ́ kan, sì pé Jésù Olùgbàlà láti wọnú ọkàn rẹ báyìí, kí ìwàláàyè Ọlọ́run lè wọnú ọkàn rẹ lọ tààrà. Súnmọ́ Jésù. Lo àkókò díẹ̀ báyìí láti ṣe èyí. Ó dá mi lójú pé yóò gbà ọ́. Kí Ọlọ́run àlàáfíà kó fún ọ ní agbára nínú okun àti ìwàláàyè rẹ̀. Àmín.
Ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Ní kété tó bá lóye wípé n ò lè gbára mi là, iṣẹ́ rere mi kò tó, èso rere mi kò tó, òdodo mi kò tó, Kristi nìkan, nítorí wípé ó kú lórí igi àgbélébùú ní Calvary, òun nìkan lẹni tó lè gbà mí là. Wàá wá pẹ̀lú ìmòye yìí, ìgbàlà yóò sì dé. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé jẹ́ kí ọ̀rọ̀ yín kó yé wa dáradára pé kò kì í ṣe iṣẹ́ ọwọ́ wa, bẹ́ẹ̀ ni kì í ṣe tá a lẹ́tọ̀ọ́ fún, kì í sì ṣe ohun rere kankan tá a ti ṣe, ṣùgbọ́n ó jẹ́ ohun tí Kristi ti ṣe lórí igi àgbélébùú ní Calvary, wípé ó ti mú ẹ̀ṣẹ̀ wa kúrò, ó sì ti mú gbogbo ẹ̀ṣẹ̀ wa lọ. Olúwa, mo gbàdúrà fún olúkúlùkù tí wọ́n fi ìgbẹ́kẹ̀lé wọn àti ìgbàgbọ́ wọn sínú Kristi lálẹ́ yìí. Ẹ gbà wọ́n là, ẹ dáríjì wọ́n, ẹ sọ wọ́n di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn lórúkọ Jésù. Láti ìsinsìnyí lọ, ohun tí wọn kò tí ì lè ṣe tẹ́lẹ̀ tí wọn ò lè ṣe nípa ìdánú ara wọn, mo gbàdúrà wípé oore ọ̀fẹ́ yín yóò wá sínú ayé ẹnìkọ̀ọ̀kan, wípé wọn ó lọ láti ìhín yìí, wọn ó wá lọ máa gbé nínú oore ọ̀fẹ́ Ọlọ́run, nínú òdodo Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa, Ẹ fún olókólókò ní ìdánilójú pé àti dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, ìdánilójú ìgbàlà wọn, okun ọ̀tun, agbára ọ̀tun, ìgbé ayé ọ̀tun, ẹ̀dá ọ̀tun. Ẹ fún olókólókò láti lọ kí wọ́n má sì dá ẹ̀ṣẹ̀ mọ́ ní orúkọ Jésù. Ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè ní ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ yín torí àmọ̀pẹ́ ti dá wa lóhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àkókò tìrẹ ti dé. Wàá nawọ́ rẹ sókè fún iṣẹ́ ìyanu rẹ. Fọwọ́ kan ibi tó ti ní ìpèníjà yẹn. Lẹ́yìn àmì tó bá kẹ́yìn, wàá la ojú rẹ, wàá yẹ̀ wò, wàá rí wípé Ọlọ́run ó ti ṣe ohun gbogbo dáradára nínú ayé rẹ. Na ọwọ́ yẹn sókè, máa retí, fi ọkàn rẹ sí ọ̀dọ̀ Ọlọ́run. Pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Bàbá, a tọ̀ yín wá lálẹ́ yìí pẹ̀lú ìgbàgbọ́ tó dúró ṣinṣin, ìgbàgbọ́ tí kìí yẹ̀, ìgbàgbọ́ tí kìí ṣiyèméjì, tí a mọ̀ dájú wípé pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. A tọ̀ yín wá ní fún lílè ṣeéṣe tí ìgbàgbọ́ yìí lálẹ́ yìí. A sì ń béèrè Olúwa wípé ẹ ṣe iṣẹ́ ìyanu yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ẹ wo àwọn aláìsàn sàn, ẹ dá àwọn òǹdè ní sílẹ̀, ẹ já gbogbo àjàgà, ẹ pa gbogbo iṣẹ́ èṣù run. Olúwa, mo gbàdúrà wípé ohun tí àwọn èèyàn ò lè ṣe tẹ́lẹ̀, ohun tí àwọn èèyàn ò sì lè ṣe, wípé ní wákàtí yìí, nísinsìnyí, níhìn yìí, ní orí ilẹ̀ yìí, ní orí rédíò, lórí tẹlifíṣàn àti ní gbogbo ibi ìpéjọpọ̀, níbi gbogbo ní gbogbo àgbáyé, ohun tí àwọn èèyàn lè ṣe, ẹ ṣe nísinsìnyí lórúkọ Jésù. Ẹ jẹ́ kí àwọn àrùn kò gbóògùn kó gba ìwòsàn nísinsìnyí. Ìsun ẹ̀jẹ̀ gbẹ ní orúkọ Jésù. Kánsà gba ìmúláradá ní orúkọ Jésù. Ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀ ó gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Gbogbo àjàgà, gbogbo ìpọ́njú kó di mímú kúrò nínú ayé yín àti kúrò ní àgọ́ ara rẹ ní wákàtí yìí ní orúkọ Jésù. Ìwòsàn ní ibi gbogbo báyìí, ìdáǹdè ní ibi gbogbo báyìí, iṣẹ́ ìyanu ní ibi gbogbo báyìí. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ẹ̀rí ní ẹnu ẹnìkọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ Láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.